Nìkan àsìkò a máa sọ̀rọ̀ sẹ́nìkan ó ti kọjá o. Wọ́n bá jẹ́ sọ̀rọ̀ sọ́ba kó má sọ̀rọ̀ sí mi o. Èmi á ràn wọ́n lọ́wọ́ ni o. Màá ràn wọ́n lọ́wọ́ sọ ìlú kan tó dá ni o. Wọ́n bá ti ń sọ̀rọ̀ sọ́ba kó jáwọ́ lọ́rọ̀ tèmi o.
Ààrẹ orí májè sàárẹ̀ ọ̀nà kakanfò. Ààrẹ, ààrẹ orí májè sàárẹ̀ ọ̀nà kakanfò. Orí májè sàárẹ̀ ọ̀nà kakanfò.
Báwọn ọba ò bá lè lo nǹkan tó wà lẹ́yìn ìkùlé wọn fún ìyá ló nǹkan tèmi bá ní. Tí ọba báwọn ọba ò bá lè lo nǹkan tó wà ní ṣẹ̀dá wọn lọ́wọ́, ìyá ló nǹkan tó bá ní. Kó kẹlẹgbẹ́ kó mọ ẹgbẹ́. Tó o bá fẹ́ groom Facebook ẹ, kó lọ wá nǹkan ní groom Facebook ẹ, kì í ṣe orúkọ tèmi. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti pè mí lórí mẹ́rin àgbẹ̀ ààrẹ ìdìbò rẹ̀. Mo ní ẹni ẹ sọ fáwọn náà kó má dalẹ̀ mọ́. Ààrẹ ìdìbò rẹ̀, ẹ sọ fún kó má dalẹ̀ mọ́. Ní agbára náà, ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Wàhálà ò ní wọlé Yorùbá o. Gbogbo ẹni tó ń ṣeré sílẹ̀ Yorùbá lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àlùbáríkà máa jẹ́ tiẹ̀. Ẹ má jẹ́ ká jẹra wa lẹ́sẹ̀. The last opportunity tí Yorùbá nílò láti bọ́ lóko ẹrú. Tí a bá sọ̀rọ̀ àwa papọ̀, àjẹwà nílé ogun atẹ́kùn tó fẹ́ bọ̀ yìí kò ní lọ́dọ̀.